Ọlọ́run máa dúró tí yóò sì máa tẹ̀síwájú. Èyí tó kù tí yóò lò ní tó wà yẹn kò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀. Gbogbo bí tó kù tí yóò bá tó dojúkọ tí ọlọ́wọ́ ṣamọ̀nà rẹ̀. Tí mo bá ní kí n máa sọ̀rọ̀ lọ, ilé ọ̀fẹ́ ṣú yóò fẹ́ ṣú, ṣùgbọ́n lè ní ṣú. But lẹ́nìí, ayọ̀ mi kún, èmi lórí mi kún tẹ̀ ń bá fa o. Èmi ni orí mi kún tẹ̀ ń bá fa.
Kábíyèsí o.
Wọn pé ní àti àárọ̀ àná kò sẹ́ni tó jẹun nínú ààfin títí ta tó fi close láago 9 àná, nítorí pé a fẹ́ gbàlejò. A sì wá fọpẹ́ fọlọ́dúnmáì pé àlejò náà dé nírọ̀rùn. Ẹ̀rí pé ó tọ́pẹ́. Ọlọ́run ó dúró tì wá o. Gbogbo ẹ̀yin tí Sunday ń kó jẹ ẹ̀ ní kòkò náà kó, ẹ máa lọ rí, ẹ sì máa bọ̀ rí, torí orí ló ń dúró làgbọ́n mú mi. Láìsí ẹ̀yin kò sí gbogbo àbọ̀rọ̀ mi ò tí ì yé. Ayọ̀lẹ̀dẹ̀ ó tẹ̀lé ló tó débi abẹ́ tí ì rí sí àwọn abiyamọ tó tọ́ ni. Ọlọ́wọ́n tó ti ẹ̀ ò ní ṣiṣẹ́.
Àṣẹ, àṣẹ.
Ò ní ṣiṣẹ́. Má fi pé mi lè wá bí oyè rẹ ọ̀nà pọ̀ báyìí. Mo múra mẹ́kà lọ́wọ́ ń gbà yín, mo sọ fún ẹ, oyè náà mọ̀ rí, ò ní ṣiṣẹ́ bẹ́ẹ̀. Mo dúpẹ́, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè pátápátá. Ẹkú àdótì àsígàgà. Ọlọ́wọ́n tó ti yí o. Ìdí àwọn bàbá yín kò ní gbóná mọ́ yín. Ẹ pẹ́ láṣẹ, ẹ ní ṣiṣẹ́ pẹ̀lú ní kábàámọ̀ lórí yín. Ẹ̀yin alákọ̀ọ́yà lásùnára, gbogbo yín pátápátá mo kí o látòkè délẹ̀. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ tó àwọn tó ṣe àdúrà fún wa. Ọlọ́wọ́ gbàdúrà tìyín náà. Ó tilẹ̀ jẹ́ pé ìlú lẹ ṣàdúrà fún, ẹ ṣàdúrà fún Asígàngàn àti ìlú àti Ìgbòho, ẹ ṣàdúrà fúnra yín. Èmi wà ń ṣàdúrà fún yín lẹ́nu pé ẹ ní ṣíṣe, ẹ ní ṣíṣe, ẹ ní ṣíṣe. Ìgbésẹ̀ yóò sì ní báráyé nú. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Àmọ́ tí mi bá ní gbàgbé, tí mi ò sì lè gbàgbé, tí mo mọ̀ pé mi ní gbàgbé láéláé, ni pé mo gbọ́dọ̀ kí àwọn bàbá tó bí mi lọ́mọ, àwọn bàbá kábíyèsí, ọmọ ẹlẹ́rìn, ọmọ òjú fúrókè òsì, ọmọ ọlọ́pàá alúkò sí, ọmọ pẹ̀lú ìlú, ọmọ akásàmọ́ ẹlẹ́rìn, ọmọ awókó tí ń bínú kankan, awókó wá ń bínú lórí, ọmọ aṣọ̀mọ́ tí dojú gbogbo tí dára gbagba. Èyí ọjọ́ ayọ̀ ni. Ẹ̀rí ní ọjọ́ ayọ̀ ni, kìí ṣe gbọ́tẹ́ bínú kankan. Ọjọ́ tẹ́ máa dára gbájá lè ní. Ọlọ́mọdé ti yé o. Ẹ̀yin bàbá mi, ẹ ṣe gan, ẹ kú àdó tì mí. Á pẹ́ mẹ́, ẹ̀mí yóò sì gùn, ẹ sì mí jìnnà, ẹ sì mí pẹ́. Mo dúpẹ́, ẹ ṣe gan. Ẹ̀rí mo bá ní kí n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àlejò wa pàtàkì tèmi, ẹlòmíì ọwọ́ àbí yóò sì tò mí lójú ní pé mo kí àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ fi kí Sunday Igboho gẹ́gẹ́ bí àlejò mi, torí èmi ló kọ lẹ́tà sí abẹ́kọ̀ lẹ́tà tẹ́ mú wá ẹ pé ó fẹ́ wá gbàdúrà kó sì kò ṣe kó fi ẹ̀mí ìmoore hàn pẹ̀lú àdókè àwọn lọ́balọ́ba.
Èyí wá kọ lẹ́tà sí ìlú.
Tó ẹ wá rí nǹkan tó wá sí gàgà, gbogbo ìlú ló kàn. Àbí ọ̀rọ̀ mi ò tí yé? Èmi tó kọ lẹ́tà sí ìlú, ìwọ náà wá rí bó ṣe rí àbúrò. Ọlọ́wọ́ bá mi dúró tì í pé díẹ̀ mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí kó tó di pé àlejò wọ́n sọ̀rọ̀. Àwọ̀ wà á wúrí fún lẹ́yìn ìgbà tó bá sọ̀rọ̀ tán látò wúrí àwọn nǹkan tá a fi ṣàdúrà ní. Kódà àti ìṣàdúrà náà, àdúrà náà ti ń gbà. Ṣùgbọ́n bí mo fẹ́ kọjá sí, Òun ni wípé agbádá owó bàbá dámì, àwa máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olùkọ́ mélòó la ní èmi yìí, àwọn ẹyọ kan mo ní. Ẹ̀mí ló mo fẹ́ fi dúpẹ́ fún ẹ tí yóò tó nǹkan tó lè ṣe déédéé oore tó ṣe fún wa ń gẹ̀gẹ̀. Ṣùgbọ́n màá bẹ Olódùmarè níṣẹ́, ọba adániwáyé tó ju gbogbo wa lọ. Òun ló lè bá mi ṣiṣẹ́ rẹ̀, ló lè bá mi dúpẹ́ fún ẹ. Olódùmarè ó bá mi dúpẹ́ fún ẹ. Kò ní sì ní o, ìgbésẹ̀ rẹ̀ ò ní báráyé. Òní ọ̀rọ̀ lórí ààbò ìlú tí mo sọ lẹ́ẹ̀kan. Àwọn tó fi sílẹ̀ fún mi nílùú Gàngàn tí mo dé bá, wọ́n ṣe dáadáa o, wọ́n ṣe dáadáa. Èèyàn yìí ni yìí ni kẹ́ni ṣe mí. Tí wọ́n bá ṣe dáadáa, gbogbo àwọn bàbá tó gbogbo ìwọ̀n mọ̀ pé èmi ṣàbòsí. Wọ́n máa ṣe sọ fún ẹ náà nìyẹn. Ṣùgbọ́n wọ́n ṣe dáadáa, wọ́n ṣe tìlú, wọ́n dúró tìlú wọn, ọ̀rọ̀ ló mú láyà wọn gan. Wọ́n máa bá mi ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ gbé. Wọ́n ti ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ gbé ni. Gbogbo àwọn tó ń kólẹ̀ káàkiri pátápátá, wọn ò ní ṣiṣẹ́ o. Ajé sì dá wọn lẹ́yìn kókó pàdé. Ayé ò ní dá wọn lẹ́yìn. Ní pé ọ̀rọ̀ àwọn aláàbò tí mo fẹ́ sọ nìyẹn. Wọ́n máa bá mi gbà wọ́n níyànjú, wọ́n múra wọn gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. Nǹkan tí mo ṣe ra sọ bíbí yẹn, ó yẹ kó ti yé wa. Èyí mo kọ́kọ́ fẹ́ sọ bẹ́ẹ̀ nìyẹn. Èyí ẹlẹ́ẹ̀kejì ni pé ìmọ́lẹ̀ ti dé. Ìmọ́lẹ̀ náà dà? Ó tún àbí ọ̀tán? Túnjí orí abóorí. Ìmọ́lẹ̀ ló ní wọ̀kù. Ìmọ́lẹ̀ ìlú wo ni? Ẹ̀sìn wọn náà ní. Ìmọ́lẹ̀ ìlú Àpòmàrè. Ó wá di lẹ́nìí, ó wá di ìmọ́lẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Láti ìlú tó ní ṣíṣe o. Ìmọ́lẹ̀ náà tó wá ń tàn báyìí kò ní wọ̀kù láéláé. Àwọn èèyàn tí wọ́n ní mò ń kánjú pé mo fẹ́ wúre, nǹkan tó yẹ kí n fi wúre náà ni mo ti ń sọ yìí. Bí ni mo ṣe dùn tó ni mo ṣe ń sọ, ẹ má bínú ẹ̀yin èèyàn mi o. Ẹ ṣé bàbá. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé ẹ̀rí Ọlọ́run ló tó sáàdì, asáàdì Ọlọ́run ó sì gbàdúrà wa. Lẹ́yìn ìgbà tá a ti jagun náà tán, àtúrógun mọ́ ní mọ́ láéláé. Gbogbo ogun tó sì ti ṣẹ́ kò ní gbórí mọ́. Ṣùgbọ́n gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tá à ń rí, Ọlọ́run bá wa kápá ẹ̀, a sì ní irú ẹ̀ mọ́ láyé nílùú yìí. Tí wá yàtọ̀ ń gàngàn wọn náà wò, mò ń wò lórí social media látara mo jókòó, mo ń wo bẹ́ẹ̀ ṣe ń rìn lọ, bẹ́ẹ̀ ṣe kó lọ́dọ̀ Olérúwà, bẹ́ẹ̀ mo ṣe ń wo tí Odégbòwà. Wọn náà wá rí pé ó yàtọ̀. Ó rí, mo sọ lẹ́ẹ̀kan, wọn ní kó wò ẹ̀yìn ẹ̀ wò. Ó lọ́mọ ogun bí ọ̀lọ́mọ ogun, wò ẹ̀yìn rẹ̀ wò. Adúpẹ́ fọlọ́run. Mo fẹ́ fi àsìkò yìí dúró báyìí náà kí a gba àlejò wa láàyè kó sọ̀rọ̀ ṣókí fún wa kó tó di pé yóò máa lọ sí ìgboro. Ìgboro, torí wọn ló nílùú, àwọn ìlú sì ń wá ẹ ní dáadáa ní o. Ó ní bàbá ti jáde tó ti bọ́ sí títì, àwọn èèyàn máa ṣàdúrà fún ẹ lọ. Bàbá ti bọ́ sí títì, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa ṣàdúrà fún ẹ lọ. Èkó èkéjò lẹ́sẹ̀ ó lè ní tọ́sẹ̀ láyé. Torí náà, mo fẹ́ gbà láàyè díẹ̀ kó sọ̀rọ̀.
Ẹ ṣe kábíyèsí àṣebàbà o. Kábíyèsí o. Ìwé yẹn ká gba akọrin ilẹ̀.
Ilẹ̀ Yorùbá lẹ káàró àjàfẹ́tọ̀ ọmọ yóò kọ́kọ́ láàrin ìṣẹ́jú 1 sí 2 sí 3 sí 4 ọlọ́gbọ́n ọgbọ́n sọ̀rọ̀. Ọ̀yá orúkọ ẹ̀dá lẹ́ẹ̀kan sí Ìgbòho.
Ọba tó mọ ohun tó rò tó fi dá mi wá sí ayé, kábíyèsí ló ń lò. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Ògùn pátápátá, ìlú Àkúnmárì. Ọlọ́run nígbà mí jẹ́ ìlú yóò ní dààmú, ohun rere rere ọmọ ogun ní òbí wa ó ti ń wọlé yóò wá sí ìsìnkú wọlé láti lọ. Aburú bí àpẹẹrẹ àmì àti ọwọ́ àlàbùsù, ìbànújẹ́ òní wọnú ìlú àní ogun Fúlàní ìlú ó ti dójú oníṣègùn láéláé. Lẹ́yìn náà, mo wá fi mo kí gbogbo Ìbàràpá lápapọ̀ pátápátá, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ mọ́. Mo wá kí bàbá wa Aláàfin Ọ̀yọ́, kú bàbá yìí ní lásìkò. Mo wá fi bàbá mi Francis Olúgbọ́n ti ilé Ìgbọ́n, mo fi kí bàbá mi Kábíyèsí Asígàngàn ti ìlú Gàngàn. Mo wá fi orí bẹ́ẹ̀, mo fi kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá àti mù àti ẹ̀ ó sì rí mi. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ìjọba ló ṣe bẹ́ẹ̀ o, sì mi o. Mo fi bàbá wa Ọọ̀ni, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní ilẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Mo kí àlùfáà wa, Ọlọ́run kẹ́mi ó gùn, ẹ̀mí parẹ́, ẹ̀mí dààmú, mo nífẹ̀ẹ́. Mo kí bàbá wa tí wọ́n ṣàdúrà, pásítọ̀, ẹ̀mí bàjẹ́, ṣọ́ọ̀ṣì yóò ní jóná. Kírísítẹ̀nì lèmi náà. Bíbélì ní ti bá kọ́ pé ẹjọ́ ká lọ sí ilé Olúwa, wọ́n ní máa ń dùn. Kírísítẹ̀nì ní wọ́n bí mi ní ọjọ́ ìsinmi, wọ́n á jẹ́ Sunday. Ọlọ́mọ torí tó fi síbẹ̀. Bàbá bàbá mi oníṣẹ́ oníṣègùn àgbẹ̀ ni, eléégún ni, òun sì ní gíwá gbogbo eléégún gbogbogbò pápátá, bàbá Sàǹsì. Ṣùgbọ́n ọmọ tiẹ̀ tó bí ọkùnrin kan, bàbá mi náà ni, òun wá lọ ṣọ́ọ̀ṣì, ó bí èmi sí ṣọ́ọ̀ṣì. Bàbá mi tó bí mi òun ṣègùn ni, ó sì máa ń lọ ṣọ́ọ̀ṣì. Ó wá bí mi síbi ìdílé ẹ̀sìn, èmi máa ń sùn tí mo lè mọ̀ ń pa ẹ̀ dáadáa. Mo ṣe pé àwọn ọkọ̀ mu ìṣẹ́gbẹ́rẹ́ mo wọ pé ọ̀rẹ́ ẹ̀kọ́ mo wọ́ wá lórí náà ìlú ọtí. Òkú ní èyí, Ọlọ́run nípa ilẹ̀ Yorùbá jẹ́. Ọdún bàbá wa tí wọ́n fi àdúrà ìṣẹ̀ṣe ṣàdúrà lẹ́ẹ̀kan, bàbá ẹ̀ ní ẹ̀bá.
Ọmọdé yẹn mọ máa bá iṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa
Mo wá kí ọ̀gá ọlọ́pàá tó wà níbí báyìí, mo fi kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fi kí Felix, ọ̀rẹ́ mi ní tipẹ́tipẹ́, kì í sì ní kì í sànà. Èmi àti ẹ ti wà bí láti ayé Ládọjà, àjọ ń tẹ̀lé Ládọjà láti 2004 àti mọ́ra Felix. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ní kì í sí méjì Felix yẹ. Èèyàn dáadáa dẹni, kì í sí èèyàn dáadáa, kì í ṣẹni tí wọ́n gbowó títí, kì í sọlọ́pàá tí wọ́n ń ṣe ẹmú wa mú. Ẹ bá mú kéésì ọ̀dọ̀ pé ìlú wa sí ló sì máa ṣàlàyé fún gbogbo èèyàn mi tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ tí èsì sí àjọ ń tẹ̀lé Ládọjà ni. Ọlọ́run jẹ́ wọ́n bàjẹ́ fún wa. Lẹ́yìn náà, mo kí gómìnà wa torí ẹrù ìbí gómìnà Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ọ̀sẹ̀ mọ́ sí bẹ́ẹ̀, ẹnjìnà Ṣèyí Mákindé ọ̀sẹ̀ mọ́ sí bẹ́ẹ̀. Kábíyèsí, kó tó di gómìnà èèyàn nínú wọn. Ní 2012, ilé mi tí àwọn èèyàn bí yẹn lọ sún náà yẹn, ìgbà kan sún lé yẹn ná, àwọn kan rò kó dùn mí, pẹ̀lú wá dùn mí torí pé bàbá mi ọ̀kan lé, ìyá mi ọ̀rá lé, bàbá mi ọ̀rá kẹ̀kẹ́ rálì, èmi wá kọ́lé kì í ṣe kan, kì í ṣe méjì. Ilé tí mo ní lóṣogbo tó 20. Mo sílé kan ní 2009 ní Òṣogbo lókè odò, Òṣùpá lọ́wọ́ àkọlé mẹ́. Mo ní Ìbàdàn ilé sọ̀rọ̀ kan, ilé sọ̀rọ̀ márùn-ún. Wọ́n wá jókòó.
Ná torí pé.